Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni "Ǹjẹ́ a gbìn ọ́ tí o sì ń ṣiṣẹ́ sìn ín?" Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 92 ẹsẹ̀ 13, Psalm 92 verse 13. Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa yóò gbà ní àgbàlá Ọlọ́run wa. Orin Dáfídì orí 92 ẹsẹ̀ 13, Psalm 92 verse 13. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì orí 13, a ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Áńtíọ́kù, Bánábà àti Símíọ́nì tí à ń pè ní Nígérì, àti Lúùkù ará Kírénè, àti Mánáínì ẹni tí a tọ́ pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù Tátírákì àti Sọ́ọ̀lù. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wí pé, "Ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí." Ẹsẹ̀ 3 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nígbà tí wọ́n sì ti gbààwẹ̀, tí wọ́n sì ti gbàdúrà, tí wọ́n sì ti gbé ọwọ́ lé wọn, wọ́n sì rán wọn lọ. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 7, Jésù sọ pé irun orí rẹ ní òǹkà. Bí Ọlọ́run bá fi òǹkà sí iye irun orí rẹ, ìpinnu rẹ nípa ibi tí ò ń jọ́sìn pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn ṣe pàtàkì gidigidi sí i. Nítorí náà ó ṣe pàtàkì fún ọ láti wá ojú Ọlọ́run fún ìtọ́sọ́nà ní yíyan ìjọ tí o ti máa jọ́sìn pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn. Ìwé Àìsáyà orí 61 ẹsẹ̀ 3 sọ pé láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Ìwọ ni ohun ọ̀gbìn Olúwa, nítorí náà ó mọ ibi tó dára jù lọ fún ọ láti gbìn ọ́ sí, kí o lè dàgbà gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ àti fún ògo rẹ̀. Ìtàn Bíbélì kíkà òní fi hàn wá pé Pọ́ọ̀lù àti Bánábà wà ní ṣọ́ọ̀ṣì ní Áńtíọ́kù. Nígbà tí wọ́n wà níbẹ̀ ni Ẹ̀mí Mímọ́ gbé iṣẹ́ ìránṣẹ́ lé wọn lọ́wọ́. Ìjọ kan wà ní Jerúsálẹ́mù àti ní Samaria ní àsìkò yìí, ṣùgbọ́n Ọlọ́run ránṣẹ́ sí wọn ní ṣọ́ọ̀ṣì Áńtíọ́kù. Wọ́n gbin ara wọn sí ìjọ ìbílẹ̀ wọn. Èyí ló jẹ́ kó ṣeé ṣe kí Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ sí wọn níbẹ̀. Ọmọ Ọlọ́run, kò kì í ṣe pé kí o mọ ìjọ tí Ọlọ́run fẹ́ kó o lọ nìkan. Ó tún ṣe pàtàkì láti farajìn níbẹ̀, kí o sì má jẹ́ ọmọ ìjọ lásán níbẹ̀. Irúgbìn máa ń dàgbà nígbà tí ó bá bọ́ sí ilẹ̀, wọ́n sì máa ń kú. Nínú Jòhánù orí 12 ẹsẹ̀ 24, Jésù sọ pé bí irúgbìn àlìkámà kò bá bọ́ sílẹ̀ tí Kò bá kú, ó máa dá wà nìkan, ṣùgbọ́n bí ó bá kú, ó máa so èso púpọ̀. Díẹ̀ lára àwọn Kìrìsìtẹ́nì máa ń fò láti ṣọ́ọ̀ṣì kan sí òmíràn nítorí pé wọn kò rí ìdí láti gbilẹ̀ nínú ìjọ ìbílẹ̀ kankan. Ṣùgbọ́n Ọlọ́run kì í lè bùkún wọn pẹ̀lú ìtọ́jú tó péye ní ọ̀nà yìí. Àwọn mìíràn sì máa ń lọ sí ṣọ́ọ̀ṣì déédéé ṣùgbọ́n tí wọn kò ṣiṣẹ́ ní ẹ̀ka tàbí iṣẹ́ ìránṣẹ́ kankan. Irú àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀ wọ́n á ti jáde ní kánkán lẹ́yìn iṣẹ́ ìsìn. Olùfẹ́, irúgbìn tí a gbìn nìkan ló lè dàgbà tí yóò sì so èso. Àwọn onígbàgbọ́ kò ní lè gbádùn ìbùkún Ọlọ́run tó péye bí wọn kò bá gbin ara wọn àti bí wọn kò bá ṣiṣẹ́ ní ìjọ ìbílẹ̀ tí Ọlọ́run fẹ́ kí wọ́n wà. Nítorí pé àwọn tí a gbìn nínú ilé Olúwa ni yóò gbilẹ̀ ní tòótọ́. Orin Dáfídì orí 92 ẹsẹ̀ 13, Psalm 92 verse 13. Mo gbàdúrà pé Olúwa yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀ nínú ọgbà rẹ̀, yóò sì dá ọ̀pọ̀ ìbùkún lé ọ lórí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ àyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí: yẹ ara rẹ wò. Ǹjẹ́ o ti gba Ọlọ́run láàyè láti gbìn ọ́ sínú ọgbà àjàrà rẹ̀ àti pé ṣé ò ń ṣiṣẹ́ níbẹ̀? Bíbélì ní ọdún kan. Orin Dáfídì orí 107 títí dé Orin Dáfídì orí 111. Psalm 107 to Psalm 111. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.